Ó ní.
Wọ́n pa Sẹ̀káríà ní tẹ́ḿpìlì o. Wọ́n ta Jósẹ́fù fún Fẹ́rò. Bó ti wà nígbà ní ó bẹ̀rẹ̀ sí. Apani wà nílé, apani wà lóde. Ẹ̀wẹ̀ ní bá ní ó ayé ṣòro. Kátó kátó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Nítorí pé o, apani wà nílé, apani wà lóde, ẹ̀wẹ̀ ní bá ní ó ayé ṣòro. Ọ̀pọ̀ ti rìnrìn àjò ayé, òpin àjò kò dára. Wòlíì àgbàtàn kékeré lọ pa ilé ayé fi ṣọ́ra. Ọmọ mi, ọmọ mi,
Ìyá mi Bùnmi Adélékè, you are welcome.
Rìnrìn àjò kíyèsára.
Olúmọ̀ SY OSY.
Torí bá gbé tọkọtaya láyé.
Ọláoyèwọ̀.
Ìjọ tá ń ṣe láyé ìrìn àjò ni. Ọ̀rẹ́ ta bá rìn láyé ìrìn àjò ni. Àǹfààní wà níbẹ̀ o, ẹni rẹ̀ wà lóde o. Ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro. Kátó kátó bá rìn àjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Nítorí pé o, apani wà nílé, apani wà lóde, ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro.
Abíọ́dún bàbá mi, you are welcome. Ẹ máa bá mi share ẹ, ẹ máa invite àwọn èèyàn wọlé. Bàbá mi Shakiru Azeez, mo dé padà.
Bókùnkùn ti ká lójú ọjọ́ lòwúrọ̀, mú ṣòro ayé mi kúrò, Jésù máa.
Púpọ̀, you are welcome. Abiodun Yomi, you are welcome.
Jésù ọba, Jésù ọba. Mú ṣòro ayé mi kúrò, Jésù ọba. Mú ṣòro ayé mi kúrò, Jésù ọba. Gbé gbogbo ìṣòro mi lọ, Jésù ọba. Ojú ọjọ́ lọ́wọ́, mú ṣòro ayé mi kúrò, Jésù ọba. Gbé wàhálà ayé mi lọ, lọ́rọ̀ àlàyé. Ojú ọjọ́ lọ́wọ́, mú ṣòro ayé mi kúrò, Jésù ọba.
Ó ń já mi jẹ. Èyí.
Jésù ọba, Jésù ọba. Ojú ọjọ́ lọ́wọ́, mú ṣòro ayé mi kúrò, Jésù ọba. Jésù Kristi o, ọmọ Ọlọ́run, má fi mí pa òbí mi lẹ́kún.
Ọlọ́run ò ní pa yín pa àwọn òbí yín lẹ́kùn. Ọmọ yín ò ní pa yín lẹ́kùn.
Pa òbí mi lẹ́kún. Jésù Kristi, ọmọ Ọlọ́run, má fi mí pa òbí mi lẹ́kún. Jẹ́ kémi gbẹ̀yìn òbí mi ò kọ́mọ gbẹ̀yìn mi. Jésù Kristi, ọmọ Ọlọ́run, má fi mí pa òbí mi lẹ́kún.
Ẹ káàbọ̀, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo kí yín. Èmi ọmọ yín náà ní tí ìporúkọdà. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Ibi tó lé òkè òkè là ń bọ́jọ́, òkè òkè lẹ́ẹ̀máa wà ẹ̀ nírelẹ̀. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò mọ̀ ní tú. Lójú àkàrà lọ́lọ́run ọba mi ló ti daṣọ àṣírí bu ọ̀lẹ̀. Ẹ̀yin tẹ́yìn olóyìnbó ń pè ní mọ́ínmọ́ín, ọba mi òkè yóò daṣọ àṣírí bò yìí láṣẹ Olódùmarè. Èmi ọmọ yín náà ni o, mo tún dé. Mo kí Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ẹni tó ṣẹ̀dá gbogbo wa, ẹni tó mọ̀ wá tó mọ̀ wá. Òun ní ìbẹ̀rẹ̀, òun ní àárín, òun ní òpin, òun lọ́ba tó mọ ohun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run tí ò ṣeé tàn jẹ. A lè máa tan ènìyàn lẹ́ran ara wa jẹ, ṣùgbọ́n Ọlọ́run ọba mi ò ṣeé tàn jẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn fún ìdá tó dá ìran Yorùbá, torí ó kọjú sí ìran Yorùbá, ó ṣe Yorùbá lóore. Ó dá ìran Yorùbá sí ilẹ̀ tó wuni, ilẹ̀ tí í ṣàn fún wàrà, tí í ṣàn fún oyin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn tó dá ìran Yorùbá bí ó ti dá Yorùbá. Orísun Yorùbá jẹ́ kó mọ̀, ó jẹ́ á mọ̀ pé ẹni tó ní kọ́kọ́rọ́ ayé ò dá ìran Yorùbá ní ìdá alágbe, kò dá wa ká wá tọrọ jẹ nílé ayé. Ó fi wá ṣe àkànṣe tó kọjú sí tí gbogbo ẹ̀dá alààyè lè máa sọ pé Ọlọ́run kọjú sí àwọn wọ̀nyí, ó ṣe wọ́n lóore. Ṣé tọgbọ́n ni, ṣé tìmọ̀ ni, ṣé tòye ni, ṣé tàlùmọ́nì ilẹ̀ ni? Mo kí Ọlọ́run yẹn, mo kí Olódùmarè.
Ọba tí ń wí bẹ́ẹ̀, tí ń ṣe bẹ́ẹ̀. Mo kí Olódùmarè yẹn, ẹlẹ́dàá ayé àti ọ̀run tó dá wa, tí ò jẹ́ kó gun ọ̀tá ó borí wa. Èní kọ́ ni Fúlàní ti ń lé ìran Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run ọba mi ò gbà fún wọn. Èní kọ́ ni ọ̀tá ajẹnilẹ́sẹ̀ ti ń jẹ ìran Yorùbá lẹ́sẹ̀. You are welcome, bàbá mi Jimoh Adéayọ̀mí Kẹ́ni Olúwọlé Johnson. Ẹ̀ní tí ẹ̀ní ṣá, ẹ̀ní bá wọn daṣọ àbùkù bóra. Gbogbo ogun tó ń dìde lọ́lọ́run ọba àwa ń ṣẹ́ fún ìran Yorùbá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè, bàbá tọ́lọ́run ọba mi mọ̀ọ́mọ̀ tó rán, tó fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́. Bàbá, ẹ̀ ní tí ẹ̀ ní ṣá, ẹ ti dàgbà, ẹ tún dàgbà. Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé yín kò ní jẹ́ ká ẹ tàràkà kẹ́ tó jáde láyé. Èyí tẹ́ ẹ gbé dání, ìyìn rere tọ́lọ́run ọba mi tó gbélé yín lọ́wọ́ yìí, ẹ jíṣẹ́ náà ní àjẹyè. Iṣẹ́ tó lùgbàlà rán yín, bàbá Akíntóyè, àjẹyè lẹ ó jẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán yín, àjẹyè lẹ ó jẹ́. Olórí yẹ kọ̀ síwájú, ó ní bó tilẹ̀ wù kó gun ọ̀tá dìde, Ọlọ́run ju ọ̀tá lọ. Ẹ ó jẹ lájẹyè bàbá, àníwá yín tì, àníwá yín tì o. Mo kí Professor bàbá Bánjí, bàbá gbogbo Yorùbá. Bínúbínú kan lè máa bínú ni, pẹ̀gànpẹ̀gàn lè máa pẹ̀gàn. Bánjí Akíntóyè shine lójoojúmọ́. Ẹwà yín ò ní wọ mi bàbá. Ẹ ṣe ẹ̀kọ́ àdúró ti Yorùbá. Ẹ kó wa débi tó níbi tó láàmì tó láàká, tá a gbé àsíá wa sókè tí ọmọ fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́. The doctor àìṣe, the Alápàjẹ́ of Yorùbá land, Uncle Fìwàgbáyì of Yorùbá land, Aníyìkáyé worldwide, Dr. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín o, mo kí yín, mo kíra mi. Ẹ kú oríire. Ìlú kówókówó tí ọ̀tá ń lù, Ọlọ́run ọba mi ò jẹ́ ó dún. Kówókówó ni wọ́n ń wí o, kówókówó ni wọ́n ń wí. Àràbà òwò máa ojú tìrókò, kówókówó ni wọ́n ń wí. Ọmọ Adéyẹmọ, kówókówó ni wọ́n ń wí o. Májàsọ́lá, kówókówó ni wọ́n ń wí. Kówókówó ni wọ́n ń wí o. Alápàjí, kówókówó ni wọ́n ń wí. Àràbà Ìgbòho kọ̀ kówó ojú tìrókò, kówókówó ni wọ́n ń wí. Níbi tí lékeléke yín ti ń fọṣọ, Ọlọ́run ọba mi ò jẹ́ kọ́ máa ráyé ó mọ bẹ̀. Wetin dey ṣẹlẹ̀? Don't flag me. Ìṣe àti ìṣẹ̀kẹ́ èébú, bó tẹ̀ jẹ́ pé mo máa búyàn, don't flag me. Ntẹ́ bá ti tanná wọ̀rọ̀ la máa fún yín. Mo ń kí bá mi Ìgbòho lọ́wọ́, ọmọ tó jọmọ lọ, ẹni tó dúró nígbà tó lé, ẹni tó sọ wípé ìran Yorùbá ò gbẹ́dọ̀ wọ́ mi. Tábà ní ká máa ṣàdúrà fún yín, àní mọ̀gbà tá a bẹ̀rẹ̀ sí í ṣépè. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ nípa ọmọ Adéyẹmọ, iṣẹ́ rere tẹ́ ẹ ṣe lẹ̀ fún ìran Yorùbá, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí yín lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe máa sọ pé Ọlọ́run tó lẹ̀mí ẹ̀mí yóò fohun tó dára, yóò bá mi fi san yín lẹ́san oore. Bàmí Àmọ̀tẹ́kùn, you are welcome. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ẹgbẹ́ orin tí mo kọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Bàbá mi Sóbò, Ọlámilékan Sóbò, ọ̀pọ̀ ń pè mí nígbà tí bàbá Sunday Ìgbòho ti kúrò, tó ti wà ní Jámánì.
Kí bàbá tètè máa bọ̀ ní Nàìjíríà. Ẹ má jẹ́ kí bàbá ó ìwà. Ẹ kí ẹ fi bàbá lẹ̀, ẹ jẹ́ kí bàbá ó ìwà ní Kútọ́nù. Òye yí àwa, wọ́n ló yí ọmọ tó ń ké bẹ́ẹ̀ ló yé ìyá ẹ̀ tí rẹ̀. Because of Yorùbá struggle, bàbá ní ọ̀tá. Àwa ìjẹ ajẹ nínú ìyà, ajẹ ìyà torí bàbá. Ẹ má jẹ́ kí bàbá Professor Banji Akíntóyè wá o. Iṣẹ́ bàbá sì pọ̀. Ẹ jẹ́ bàbá ọdún Kútọ́nù. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí. Those people who call themselves a friend of Baba Akintoye, because of Yorùbá nation, wọ́n ti di ọ̀tá bàbá. Tí bàbá mi ìmáàmù Ìlọrin tí ó máa dá fún bàbá yẹn, bàbá yẹn náà lè jẹ́rìí sí èyí tí mò ń sọ yìí. Tẹ́ bá tẹ bàbá gẹ́gẹ́ ojú inú náà, bàbá náà máa jẹ́rìí sí. Ẹ jẹ́ kí bàbá wà ń Kútọ́nù. Majority àwọn tí bàbá pè ní ọ̀rẹ́, torí pé ìlú tó fẹ́ lù fún Akíntóyè, bàbá ẹ má bínú, orúkọ là ń pọ̀ bọ́ aládé, ìlú tó fẹ́ lù fún bàbá Professor Banji Akíntóyè, they want to use Akíntóyè to be collect money for the governor, for the senator, for the president. Tí bàbá sọ wípé oko bí ọjọ́ ọ̀la Yorùbá ó ṣe dára lòún fẹ́ ṣán, bàbá ti dọ̀tá wọn. Àdẹ̀fẹ́ kẹ́nikẹ́ni ó poison bàbá Akíntóyè. Ẹ fi bàbá lẹ̀, ẹ̀mí bàbá máa gùn, ẹ̀mí bàbá máa gùn. Ṣé ẹ rí gbogbo ọ̀nà téèyàn ti ń ṣòwò láyé lọ́lọ́run ti jẹ́ kí bàbá Professor Banji Akíntóyè ò ṣòwò tó jèrè. Gbogbo ọ̀nà ènìyàn wálé ayé ó ṣòwò, bàbá ṣòwò lórí ìwé, bó tẹ̀ jẹ́ wípé ìjìnlẹ̀ àti Black Lion tá a wá wọn tá a ò rí wọn, tó sọ wípé professor irọ́ ni, ó dà bẹ́ẹ̀. Bàbá jèrè lórí ìwé. It was one time a rep. Ìwé ni ọpọlọ ìsíkọ̀tù ọpọlọ. It was one time a senator. Ó jèrè, ó tún jèrè lórí ọmọ. Bàbá jèrè lórí ọmọ. Tọmọ ẹni bá ti yàn tó yanjú, tọmọ tẹnìyàn rí ọmọ ọmọ, tọmọ ń ṣe fún nìyẹn jẹ, tọmọ ọmọ ń ṣe fún nìyẹn jẹ, kí la tún wá lé ayé? Ẹ má jẹ́ kí bàbá Akíntóyè wá Nàìjíríà o. Because of this journey, láàárín àwọn ọ̀rẹ́ bàbá Akíntóyè, bàbá Akíntóyè ti ní ọ̀tá. Majority of them, they are the enemy. They want to silence bàbá Akíntóyè. Kò dẹ̀ ní dáká silence bàbá Akíntóyè. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò gẹ́gẹ́ bí ọ̀rẹ́ olóyè Ìgbòho tẹ́jáde síta tó tutùkùtù, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ ń wò pé wọléwọ̀de Ìgbòho ni wọ́n, tó jẹ́ wípé oko tán ro bí wọ́n ṣe máa mú Ìgbòho balẹ̀, that they will be able to silence that man, oko ẹ̀ náà ro. Bẹ́ẹ̀ ló ṣe ń lọ́dọ̀ bàbá Akíntóyè o. Bí Ọlọ́run ọba mi ṣe gbé ọmọ Adéyẹmọ lékè gbogbo wọn, ìwò tá ń wà parò bíi káfíńdálá orí ẹyẹ ní òpẹ́ ẹyẹ. Bí Ọlọ́run ọba mi ṣe gbé Ìgbòho lékè wọn, bẹ́ẹ̀ náà nìkan Ọlọ́run ọba ṣe bá wa gbé bàbá Akíntóyè lékè wọn. Ẹjẹ́ àfi bàbá Akíntóyè lẹ̀ sí Kútọ́nù. Ṣé ẹ gbọ́ mi? Àfẹ́ kí kankan ó ṣẹlẹ̀ sí bàbá. Ṣé ẹ rí majority àwọn àgbàlagbà tẹ́ ń wò yẹn? Lóòótọ́ bàá mi olóyè Sunday Ìgbòho ní ká má bá àgbàlagbà àbágbà àgbàlagbà, ṣùgbọ́n ìfúnra lóògùn àgbà. Pásá òfúnra wọn ní pásá já, ó já náà ni. Tó bá tẹ̀lé pé ó já lásán, ṣèbí àbá gbàdá gbé sókè kan ṣoṣo gbàrà tí pásá máa já, inú iná ló já sí. Àjàgbàtàjà máa já àjà jìnnì, ó jì sínú kòtò tí ò ṣe yọ síta. Onílé tí ò bá fura, ó lè ló máa kó ẹja fúnra. So those people are calling me, ẹ jẹ́ kí bàbá máa bọ̀ ní Kútọ́nù. Ẹbí bàbá wa lẹ̀ ní Kútọ́nù. Bẹ́ẹ̀ ṣe ń rí bàbá tí bàbá ń jáde, tí bàbá ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ ṣe rí tí bàbá ń jáde, Àwọn ìtàn tọ́pọ̀lọpọ̀ nínú wa ò gbọ́ rí, èrè ìdí tá a fi gbẹ́dọ̀ já táká jápa nínú Nàìjíríà tí bàbá ń jà síta. Bàbá dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó ṣe wá lóore, kì í ṣiṣẹ́ àfẹnujẹ́, kì í ṣe pé Olúwa ló rán mi, Olúwa ni, Olúwa ni, Olúwa ni, tí kí bàbá jáde kó máa forúkọ Ọlọ́run bo mo máa fi parọ́ fún wa. No genuine war. Ṣé láwọn tó pariwo restructuring, wọn àti kúrò lórí iṣẹ́ restructuring yẹn, ilé kòkó ọbẹ̀ wọn ni. Ó ti yẹ kó yé yín. Àwọn tó pariwo restructuring, restructuring, tẹ́torí ẹ̀ tán ní Bánjí gbọ́n, Bánjí ní òye as a former senator, òun la máa lò. Tí bàbá wa wò pé ìyà tí ń jẹ ọmọ Yorùbá, restructuring ilé ti kọjá restructuring, kọ́níkálukú lọ́lọ́ máa dórúkọ bàbá ẹ̀. Àwọn yẹn rí Akíntóyè gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ṣé ń bùwé jẹ? Ṣé ó ń yé yín? Those people are calling for ẹ jẹ́ kí bàbá return sí Nàìjíríà. No, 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 no. Àwọn tó sọ wípé constitution amendment, constitution amendment, we must amend the constitution of the Federal Republic of Nigeria. That is the only way. We must amend it. We were in section so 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 so, in section 3, in section 4, in section 5 that say wọn máa bá, kì í ṣe pé wọ́n bẹ̀rẹ̀ Yorùbá o, owó náà fẹ́ gbà lọ́wọ́ federal government. Kì í ṣe pé wọ́n ma amend that constitution, amend the constitution, not because they love the Yoruba, though, not because they love their tribe. No, that is avenue to make money. Prince Adebayo Shitu ẹni tí that is avenue to make money. I repeat it, that is avenue to make money. They want to belong. Bóyá lẹ́mọ̀, bóyá lẹ́mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àgbà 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 níbẹ̀lẹ̀ Yorùbá tó jẹ́ pé nǹkan máa jẹ kọ́ṣà dúró kẹgbẹ́ pé daddy senator tó ti gbé Prado jeep wá o. Ìgbà tó gbé wá, ẹ̀sùn lọ́wọ́ àfẹ́ jí yín ni. Ó dẹ̀ ní pé tẹ́ bá ti tan fóònù yín, òun máa ti send kankan lórí ẹ̀. Ẹ̀ ok, ẹ káre, ẹ káre, ẹ káre. Daddy governor sósòsò náà wá ní ká kí yín pé tẹ́nà ti fẹ́ parí àṣẹ governor, òun fẹ́ land ní senate, ní senator. Ó ló máa pè yín sà. Okay, no problem. That is why you see them come out. That constitution, we must amend it. They know, they know. Wọ́n mọ̀ pé constitution yẹn, kò sí constitution tí Nàìjíríà máa ṣe láyé tó máa fẹ́ bọ̀ mẹ̀kúnnù, tó máa fẹ́ bọ̀ ọmọ Yorùbá. Impossible. Ìyá mi Ṣọlá Ìbí kóyè, ibo lẹ lọ látijọ́ yìí? Àṣírí yín ò ní tú bá mi. Ìjọ tó ti ní amend the constitution, èwo náà amend mbẹ tó favour Yorùbá? So those people are clamoring. Èmi náà wọ́n ti ń gùdù nínú òyìnbó. Gbà mí that òyìnbó will a máa gùn mí, it will climb me. Èmi náà fẹ́ máa climb ẹ̀, àjọba máa climb ara mi. Ọ̀tá Yorùbá ò ní ní sinmi. Amendment constitution, the restructuring, we must restructure this country. Ẹ máa rí wọn máa sọ̀rọ̀. Tẹ́ bá ti rí àgbàlagbà tí ń sọ̀rọ̀, tí ń lami lórí igi imú, ó lè lé àgbàlagbà, ó lè àgbà ẹ̀ ò tó lé, ó lè àgbà tí tó bá jẹ́ pé àgbà rẹ ni tó sọ̀rọ̀ tó ń fabrate. Ah, ọ̀run re ibà Gani Fáwẹ́hìnmí, akọniwájú adájọ́, bàbá Gani Fáwẹ́hìnmí, ògbóǹtagìrì lọ́ọ̀yà tí ń gba adájọ́ ní kò lórí gbòm. Àwọn àgbààgbà tí wọ́n máa sọ̀rọ̀, tí tó bá wọ suit, suit yóò máa sun bí omi ni. Go and check the record of Gani Fáwẹ́hìnmí.
Ẹjọ́ mẹ̀kúnnù tó ṣe ló pọ̀ jù, tó jẹ́ pé ọ̀fẹ́ ló ṣe. Àwọn àgbà tá a fẹ́ nìyẹn. Ṣé ẹ bá ti rí àwọn àgbààgbà kan, akọgun akọgun Ìgbòho Òòṣà, yóò dára fún ojú òní tí ojú òní ṣóòkù. Àwọn àgbààgbà tẹ́ bá ti rí tẹ́ ń sọ̀rọ̀ nípa this, that constitution is a fraudulent, is a scam, we must amendment, we must do this or else we are going for restructuring. Tán la oògùn lórí igi mú, olè ní wọ́n. Àjàyí Emmanuel, adáàbò yín bàbá mi, olè. They are not for Yorubas. Majority of them, they see Akintoye as enemy. Ẹ gbọ́ nígbà tó jáde nígbà yẹn lọ́hùn-ún tó ń sọ̀rọ̀, they see Akintoye, Professor Banji Akintoye, as enemy. Ẹ má gbàgbé, ẹ̀kúlé lọ̀tá wà, àṣeni inú ilé nígbé. Ẹ má yẹ jẹ́ kí bàbá Akíntóyè ò wálé o. Olódà ń wá orin yẹn kàn ká tó bá ní rìnrìn àjò, káwé ní tí a bá lọ, apani wà nílé, apani wà lájò, káwé ní bá rìn o, ààyè ṣòro. Tá a bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lódodo tó kù gẹ́gẹ́rẹ́ tá a débi tá a ń lọ, tá a dẹ̀ máa débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Tá a bá jẹ́ pé lóòótọ́ a fẹ́ kí bàbá Akíntóyè kó ṣiṣẹ́ yẹn láṣeyọrí, ọ̀tá ń bẹ. Majority of them, wọ́n ti rí pé Akíntóyè òun ni kọ́kọ́rọ́ tí ń dí wọn lọ́wọ́. We must not allow it to happen. Ẹ jẹ́ kí bàbá wà ní Kútọ́nù. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ wà l'Amẹ́ríkà, ní London, ní káàkiri gbogbo ibi tẹ́ wà, ẹ jẹ́ kí Benin Republic ó jìn lẹ́sẹ̀ yín. Ìgbà díẹ̀ ló kù, bí ó ní Ajẹ́fẹ́lẹ́ bróda mi, ó ní ìgbà díẹ̀ ló kù tí wọ̀fà ó parí ọ̀fà, tẹ́bi àfọwọ́lẹ́ká wá di ayọ̀, ká forí tì í, ká fi ọgbọ́n ká fi rìnrìn àjò náà, ká má bàa bọ́ sínú ìdẹkùn àwọn ìka ènìyàn. Those people have called Akintoye, classmate mi ni Akintoye. We are in the action group together with Papa Awolowo. Akintoye, we are in the UPN with Baba Awolowo. Akintoye, we are in Afẹ́nifẹ́re. Ah, ọ̀ àbúrò wa ló jẹ́. Majority of them, they are turned to enemy because of what? Because Baba Akintoye choose. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí bàbá mo ti sọ̀rọ̀ yé ní dáadáa nígbà tá a lọ sí Kútọ́nù àwa media. Bàbá ní Bísí, ẹ mọ̀ pé mi máa ẹnu mi fẹ́ lẹ́ máa dárúkọ ẹ̀sùn àìmú mi ṣe, ẹ̀sùn àìmú mi ṣe. Bàbá Akíntóyè ní the former Ọ̀ṣun State, Bísí Àkàndé, pé bàbá pé òun kọ́lé kí bàbá wa lẹ́jẹ́ wa, ẹ wá bá mi bless ilé. Bàbá ní ìsókè, wọ́n lọ bẹ̀. Ńgbà tán débẹ̀, bàbá láwọn gbàdúrà sílé tán, káwọn máa bọ̀, lòjò yìí bá bẹ̀rẹ̀, làwọn bá dúró nílé ló wá ní ó tiẹ̀ dà, òjò yìí ló jẹ́ kí n rántí bàbá àwọn wọ́n máa rán mi sí yín o. Àwọn wo ni pé àwọn party wa, party yín èwo? APC. Ah, APC, kí náà ni mo ṣe o? Pé wọ́n ní kẹwàá dúró gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀ wa ni. Bí ibi tá ẹ bá mọ̀ pé you rub my back, I rub your back. Tẹ́ bá ń gbọ́ tẹ́ bá pariwo restructuring, restructuring, constitutional amendment, làláì làláì. Fáyẹmí grant one interview, grant one interview. Ẹ mọ̀ pé wọ́n ń fàyè wa, Nàìjíríà ń fàyè Yorùbá ń play politics ni. Pé kí náà ni mo ṣe? Ẹ bàbá, bí Páyọ̀ Adébánjọ ṣe ń sọ̀rọ̀ nínú Afẹ́nifẹ́re, kẹ́yìn náà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú APC. So Ayọ̀ Afẹ́nifẹ́re tó bá sọ̀rọ̀, kí Pa Banji Akíntóyè kó antagonize ẹ̀.
Pé bàbá wọn ti ṣètò tó dára lẹ̀ fún yín gan o. Ibi tẹ bá, bóyá Victoria Island, bóyá Banana, ṣé Banana Estate ní àbí Banana àbí Apple Estate? Ẹ̀yin ará Èkó, ibo ni? Ṣé Apple Estate àbí Pineapple Estate ni? Banana, ṣé Banana ni? Wọ́n ti provide ilé, bóyá ìbẹ̀lẹ́fẹ́, bóyá Victoria Island ní, ibi tẹ́ bá fẹ́ sí, pẹ̀lú mọ́tò tó dára méjì tẹ̀lé máa ní escort tó máa gbé yín kiri. Bàbá ló ń wá sọ fún wọn pé àhá, at this age, at age, bàbá ní bíi 46, 86, no, 85 years, pé wọ́n ní Banana Estate Island. Ẹ ṣe jàre, island. Ẹ mọ̀ àwọn ọmọ oko bàbá ti bọ́, ká pọn mi odò, ká fomi, ká fọwọ́ la omi lójú, ká bomi mu. Kí lọ́mọdé wa mọ̀? Bàbá wa náà ní àdìsí, bàbá láwọn wa gbọ́wọ́lé lọ́wọ́ lápá báyìí pé Bísí, at this age, àwọn ò play party politics mọ́, àwọn fẹ́ ṣe nǹkan òṣèlú táwọn máa ṣe é sì tó máa benefit Yorùbá ní. Mo sọ fún yín nígbà tí bàbá láwọn rí ìyàwó bàbá Awólọ́wọ̀ pé wá, òun náà tún gbọ́wọ́lé, ó ní báwọn ṣe kí báyìí tó ń bàmí ìyá yẹn ògì òun, ìyá yẹn bá gbọ́wọ́lé àwọn léjìká báyìí pé Bánjí, ìjọ wo ló fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí bàbá yín ní kẹ́ ẹ ṣe? Táwọn wa kọ́kọ́ ní hà ẹ̀mẹ́ta náà ní màmá yẹn sọ pé Bánjí, ìjọ wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí bàbá yín ní kẹ́ ẹ ṣe? Ìjọ wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí bàbá yín ní kẹ́ ẹ ṣe? Wọ́n ní báwọn ṣe bú sẹ́kún nìyẹn. Ṣèbí bàbá tó lóun ò play politics lénìí, ó kọ́lé Banana Island ilẹ̀, Prado méjì, Prado jeep ní o, tó máa ní escort, ilé bíyá ilé yẹn bíyá 250 million náà máa kọ́ ní ẹ́. Bàbá sọ pé no. Bàbá náà wọ́n ka ìwé lára àwọn ọ̀jẹ̀lú tẹ̀ ń lé kiri yìí, tó jẹ́ pé Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run dẹ̀ ti gbà wá, àwa lágbára wa. Bàbá ní ó dé Japan, ó rí ìwé táwọn kọ, The Origin of Yorùbás. Ẹni yẹn wá kà á, ó wá rà ní bá library yẹn, wá mú wálé níbi tó ti ń tàwé lọ́hùn. Ṣé ibi tó ti ń tàwé store, kì í ṣe library, wọ́n ń kàwé ní library ni. Ó wá lọ fi wọn Fáyẹmí. Fáyẹmí was a governor that time lẹ́kìtì wíwá pé ah, bàbá yìí rí orúkọ tó sọ bíbá yìí, bàbá yìí sọ wípé is from Adó Èkìtì. So as a governor of Èkìtì, ó ní bàbá ní wọ́n bá pakó lọ́mọ Fáyẹmí ṣe pé ó nìyẹn pé bàbá, ìwé tẹ́ ẹ kọ́ nípa Yorùbá, àwọn fẹ́ launch ẹ̀ tó dẹ̀ máa tó máa fresh ní money. Olóhùn adé tí kò tà náà ní kí gbogbo ẹ̀rọ kan nípa kan máa gbé síta tí wọ́n máa pọ̀lú ẹ̀ ní state by state, tí gbogbo ọmọ Yorùbá máa ní lọ́wọ́, that will make us know that we are in bondage. Iṣẹ́ táwọn bàbá Awólọ́wọ̀ ti ṣe, iṣẹ́ tí Herbert Macaulay ti ṣe, àwọn bàbá wa ń gbà á ní iṣẹ́ tó ti ṣe. Bí bàbá ní àbí wọ́n ṣe pè àwọn pé they will organize big party, sir. All the senator in Yorùbá land is coming, all the rep, the governor, everybody, pé wọ́n bẹ̀bẹ̀, wọ́n fẹ́ fún un l'award. Bàbá ní nígbà tó ń wá wo list àwọn tó ń bọ̀ ń bẹ̀ and then tó fẹ́ fún òun, bàbá dẹ̀ wà l'Amẹ́ríkà. Ah, bàbá ní àwọn ọmọ ìfẹ́ bà mí lórúkọ jẹ́. Bàbá ní báwọn ṣe rán èèyàn wálé nìyẹn. Ó wá jẹ́ gbà tí jẹ́ pé plane ò lè fò l'Amẹ́ríkà, pé ntọ́lọ́ fi ṣèfò àwọn nìyẹn, làwọn wá rán èèyàn lé pé kó lọ. Oníbòwò ṣe lọ bẹ̀rẹ̀ ní Fáyẹmí ò dùn. Bàbá reject bribe for Yorùbás. Ẹ má jẹ́ kí bàbá oyè wálé o. Àwọn tó sọ̀rọ̀ restructuring ní wọn fojú rí wa Akíntóyè o. Those people are saying amendment, amendment, wọn fojú rí wa Akíntóyè.
Tábà bá ní rìnrìn àjò, káwọ́ ẹni tá à ń bá lọ. Èyí ló wá mú mi yà bàrà sí ọ̀dọ̀ àwa ọmọ Yorùbá alétílápá tí ìyà ń nà ní pàṣán, tó ní ìyà tó ń jẹ òtí tó. Wọ́n ń fìyà jẹ, wọ́n ń nà ní òun gan mọ̀ pé òun jẹ ìyà gidi, ṣùgbọ́n kí kó má bàa ní ìmọ̀lára pé òun jẹ ìyà, wọ́n wá lọ ra dàmáàsì tó mú ẹ̀gẹ́ yóò, wọ́n wá gbé sí lọ́rùn, òun náà wá ń wúga. Tó bá sì ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ó mẹ́ni tó ń bá rìnrìn àjò, you will end it in a zero circle. Nígbà tó bá dórí tó dé ìkóríta orújú, Dúpẹ́ Onítìrí àwa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yìí. Tàbá bá ní rìnrìn àjò, ká mọ bí tá à ń lọ ní. Tó bá jẹ́ pé lóòótọ́ majority of us ah dé bá free education, majority tá jáde síta lẹ́nìí, and the Nigeria wọ́n ṣètò the extent wọ́n fẹ́ bà ayé Yorùbá jẹ́ dáadé pátápátá. Wọ́n á jẹ́ kí nǹkan tó ń pè ní library, wọ́n á jẹ́ kó ṣe kò rí bí ayé àtijọ́ mọ́. Ṣàṣà ilé ìwé lẹ́mọdé nílẹ̀ Yorùbá lẹ́ni tó máa ní library. History, wọ́n pa history run because of what? They don't want the Yorùbás nowadays láti mọ ìyà táwọn bàbá wọn ti jẹ sẹ́yìn, èrè ìdí tó yẹ kán fi lọ, èrè ìdí tó yẹ kán fi dá dúró. Wọ́n fẹ́ kán mọ̀ wípé ní ìgbà kan rí o, ẹ̀yin ò ń ṣe Nàìjíríà o. Your forefathers, they are not a Nigeria o. Wọ́n bí wọn àti Nàìjíríà o. Àwọn bàbá yín ti ń ṣoge. Sani ló kọ́ ní ẹ̀, ó ní àti ṣoge kí wọ́n tó ṣoge, àti lògbà kí wọ́n tó lògbà, àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ní í ṣe ni. Àwọn bàbá yín ti ń ṣoge, wọ́n ti ń lògbà bẹ́ẹ̀ làwọn ìyá yín. Brother mi Olótú Paul, you are welcome. Àwọn ìyá yín ti ń ṣe oge fáàrí tó ní agbára. Tẹ́ bá ń gbọ́ àwọn ìyá ìgbà ní arìnmọ́rìn ìdọ̀tí, àwọn ìyá wa ní àwọn bàbá wa nígbà tó ń lògbà èèyì adúmáradán. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ pupa ni wọ́n pupa á mọ́ fò, kì í ṣe àwọn pupa artificial tó dé òní o. Our forefathers and our forefathers, wọ́n bí wọn as a Nigeria, but the Nigeria government know that is why they fi pa history run. They don't want us to know the origin. Òun lẹ́bi rí àwọn mìíràn tí ń rìn kí tí ń rìn tí tá a bí nílé ọgbọ́n tí ò ní ọgbọ́n, tá a bí nílé ìmọ̀ tí ò ní ìmọ̀, tẹ́nìyàn kan wá jáde síta, "Ọlọ́run rán mi, Ọlọ́run rán mi, Ọlọ́run." Tẹ́ ẹ̀ẹ́dẹ̀ jókòó pé it is possible. Wọ́n ní afọ̀rọ̀ lọ àgbà kì í ṣìnà. Tẹ́ bá ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ibi tẹ́ máa já sí ò dáa. Dúpẹ́ Onítìrí kò wíṣì ọmọ Yorùbá wẹ̀, apààyàn ni. Mo fẹ́ fi ọjọ́ ọ̀la Yorùbá, ó fẹ́ fi ráre. Apààyàn ni o. Majority àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, wọn mọ nǹkan tó ń pè ní ìtàn. Mo gbọ́rọ̀ ìjìnlẹ̀ lálẹ́ àti Black Gold. Mo kàn wò pé àwọn eléyìí ò ṣe tẹ̀yìn máa dá lóhùn, ṣùgbọ́n èyí tẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn, tóye bá yé yín, mo ti sọ ní dáadáa, ẹ̀yà lórílẹ̀‐èdè burúkú tá à ń pè ní Nàìjíríà, ẹ̀yà tó fi ọmọ ológo rúbọ jù fún Nàìjíríà, Yorùbá ni. Àwọn tó yẹ kó ṣe ìran Yorùbá lóore, tó yẹ kó gbé Yorùbá gòkè àgbà, Nàìjíríà ti pa wọ́n, wọ́n fi wọ́n rúbọ. Bọ́dẹ̀ ṣe ń fi àwọn bàbá wa, àwọn ìyá wa tó yẹ kó ṣe wá lóore, tó fi ń rúbọ fún Nàìjíríà, àwa tá a jọmọ wọn àjèrè Nàìjíríà, àjèrè Nàìjíríà. Orísun wa ó ṣe kókó. Ìrìn àjò Yorùbá, ìrìn àjò tá a rìn, ó ṣe kókó. Ẹni tó dẹ̀ mọ̀nà ló yẹ ká tọ̀lé lóyìn.
Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Ọgbọ́n ni àwọn bàbá wa ìgbà ni sọ wípé ọgbọ́n jagbára lọ. I always ask, mo yìí bí bàbá kan léèrè léèrè pé it is possible kí United Nations dè máa lajú lẹ̀ bó Nàìjíríà ṣe corrupt tó, tán ya wèrè tó, tán forge ara wọn, orúkọ yẹn gan forgery ni. Two governor kan dẹ̀ máa wà ní state kan. Ṣé ènìyàn kankan dẹ̀ lè dé ṣé láì ṣe pé ìjọba ológun gbàjọba tó ń pariwo adelé, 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 tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn dàdángídí dọ̀gbọ̀gẹ̀dúná ọmọ ìran kíran dẹ̀ sì ń gbàgbọ́ nínú ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ jókòó kẹ́ẹ̀rọ lọ síwájú. Obìnrin tó sọ wípé adelé, adelé yìí, oṣù tó ń bọ̀ màá ló máa pọ́dún kan, kò tiẹ̀ jáde síta kárí kájọ ríra wa face to face. Ìrìn àjò òmìnira tẹ̀ ń mú wa rìn, ìrìn àjò òmìnira 2022 yìí, ẹ wá address wa face to face. I was in that hall 2019 when they called Baba Akintoye out. Nígbà tí Baba Akintoye deliver the history of Yorùbá, àwọn ogun, ogun Kírìjì, ogun Èkìtì parapọ̀, bọ́n ṣe jà, ogun Fúlàní, bàbá ń sọ without, kì í ṣe pé bàbá gbé ó gbé ìwé dání pé ó ń kà nínú ìwé láti inú ọpọlọ wá. Èyí ọmọ ogun tí Èkìtì parapọ̀ produce, èyí ọmọ ogun tí Ìbàdàn kọ́kọ́ produce, èyí ọmọ ogun tí Ìbàdàn tún produce, èyí ọmọ ogun Ẹ̀gbá, èyí ọmọ ogun Ògèdèngbé, bàbá ń sọ. That is what Nigeria don't want to hear. And those people call themselves ọmọ lẹ́yìn Awólọ́wọ̀ tó jẹ́ wípé ìfẹ́ tara wọn náà ń ṣe, ohun tó máa jẹ kò jẹ́ ń gbọ́. Stay away from them. Let Dúpẹ́ Onítìrí come out, say something about Yorùbá. Let Dúpẹ́ Onítìrí came out, kó tẹ̀ wá sọ ìtàn bàbá ẹ̀ fún wa. Bàbá ẹ̀ was one of the enemy that Yorùbá have. Bàbá Dúpẹ́ Onítìrí ó ṣe gudugudugudu. Ṣé olórin ẹni máa gbéyàwó, ẹni máa gbéyàwó á ṣe gudugudu méje àbí? Bàbá Dúpẹ́ Onítìrí ṣe gudugudu méje nínú ọ̀rọ̀ Yorùbá nation. If I say Yorùbá nation, not Yorùbá nation of the nation gba ẹni lọ́hùn. So our forefather was not born as a Nigeria. Awolowo was not born as a Nigeria. Adékúnlé Ajásin, Hubert Macaulay, ẹ máa dárúkọ àwọn bàbá bàbá tẹ́ ẹ mọ̀, Bishop Ajayi Crowther, they are not born as a Nigeria. Àtàwọn bàbá bàbá bẹ́ẹ̀ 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 tán lọ. We are not in Nigeria. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ọkọ mi, ọkọ mi, oore wo l'Abíọ́lá ṣe fún ìran Yorùbá? Tóní tẹ́lẹ̀ ìyàwó bàbá wa, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, oore wo that can Yorùbá can stand today pé ọpẹ́lọpẹ́ Awólọ́wọ̀ lára Yorùbá o? Ẹ̀yin kàn tẹ̀lé lẹ́yìn torí sugar mouth. Ẹ̀yin ń tẹ̀lé lẹ́yìn torí owó 10,000, 20,000, ó máa tán. Ẹ̀yin míì tẹ̀lé lẹ́yìn, wọ́n ti promise yín, Mrs. Àjàkáyé, ìwọ ló máa jẹ́ gómìnà Ondo State. Ah, thank you, mummy. A máa run parun ṣe sí i. Obìnrin tó ló máa jẹ́ adelé ti Èkìtì State, wọn àgbórúkọ ìsíta fún wa. Bí a ṣe yọ kó níbẹ̀ lẹ́dẹ̀fẹ́ fún ṣe yẹ kó níbẹ̀ ti tàtà tún mọ́ wọn lọ́wọ́. Mrs. Sọ́sọ́sọ́, ẹ̀yin lẹ máa jẹ́ adelé wa ní Ọ̀ṣun. Queen B ló máa jẹ́ adelé wa ní Ògùn. Òkè Ayọ̀ Brown ló fẹ́ jẹ́ adelé ní Ọ̀ṣun, is from Ọ̀ṣun State.
Olórí kò lọ títí, òun ló máa jẹ́ adelé ní Ọ̀yọ́, is from Ògbómọ̀ṣọ́. Why are we deceiving ourselves? They are, kì í ṣe pé wọ́n fẹ́ràn Yorùbá, ipò ní, torí ipò ẹjí bọ́mọ ò bá bàtàn, àwọn bàbá wa ní ó máa bá ìrọ́bá àrọ́bá rèé. Ó làwọn bàbá yẹn pè ní bàbá àtàn. Wake up, ọmọ Yorùbá. Tẹ́ bá jọmọ tí ò níran kan kó bọjọ́ ọ̀la wa jẹ́. Ọjọ́ ọ̀la Yorùbá ní Dúpẹ́ Onítìrí fẹ́ máa gún mọ́ ọṣẹ. Ìwọ tó ń tẹ̀lé lẹ́yìn tó sọ fún ẹ pé ìwọ ló máa jẹ́ ẹ tó bá bí, ah, oh God, ẹ sọnù kẹ́ tó sọnù, ẹ jí kó tó pẹ́ jù. Mo sọ lánàá, ṣé àná nàbí jẹta, ohun tẹ́nìyàn ò ní kò lè fi tọrẹ fún yàn. Olówó mú mi rántí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ìtàn. Ṣé ló yẹ kẹ́ tọ̀ àwọn bàbá tó ní làákàyè lọ pé ṣé Yorùbá ń tẹ̀síwájú ni àbí Yorùbá ń padà sẹ́yìn? Ókè, ìbáṣepọ̀ wa pẹ̀lú Nàìjíríà, kí léèrè wa? Ẹ̀yin bàbá ìwọ̀n bí yín gẹ́gẹ́ bí Nàìjíríà, kí léèrè wa? Kí lè ọ̀nà àbáyọ? When Yorùbá was a Yorùbá, àwa ìgbọ́njú bá ní ìlú wo ló wà nígbà yẹn lọ́n tí ò ní mortality? Abiyamọ ń bí wọ́ọ́rọ́wọ́ ni. Yorùbá land nígbà yẹn lọ́n was one of the best, one of the best nípa ètò ìlera. Kò sí bí ìlú ọ̀ ṣe kéré tó, ẹ bá maternity ń bẹ̀. Maternity tó wà nílùú ọ̀dọ̀ mi, tá a bá wà nínú ẹ̀, tá a bá ń sọ̀rọ̀, ẹ máa gbọ́ èkó ọ̀rọ̀ yẹn, kẹ́ lè mọ̀ pé sìmẹ́ǹtì dùn. Ọ̀rọ̀ tẹ́ bá sọ, ẹ máa gbọ́ tó máa ẹ̀kọ́ lọ. Àwa ìgbọ́njú bá àwọn dókítọ̀ tó jẹ́ white ní ilẹ̀ Yorùbá, India. Àwọn tó bá jẹ́ ọmọ ìlú mi a máa sọ India lókè ìṣókùn. Ọ̀tọ̀ ní maternity, ọ̀tọ̀ ní general hospital. General hospital will be in local government headquarter. Gbogbo local government ló máa ní general. Tó bá rí pé local government yẹn pọ̀, wọ́n lè gbé general hospital yẹn sí bí ọ̀nà bíi mẹ́ta. Everything ń lọ déédéé nígbà yẹn. Aláboyún bímọ wọ́ọ́rọ́wọ́. Ṣe ló rọbí tó dẹ̀ bóyún lọ, tó kú tọmọtọmọ, kò ṣẹlẹ̀ nínú ìran Yorùbá ń gbà yẹn lọ́hùn. Lágbájá, orí fífọ́ ló pa á, kò ṣẹlẹ̀ rí nínú ní ìgbà yẹn tí Yorùbá sì rí ògo rẹ̀ lò. One of the best, tí ò bá jẹ́ number one ní Áfíríkà, jẹ́ number two nípa ètò ìlera. Free health, free health. Tí ò bá jẹ́ number one nígbà yẹn, á jẹ́ number two. Irú àwa inú kòkó náà bí wa sí, níbi tó ti wọ abiyamọ tó ń ṣiṣẹ́ kòkó lọ́wọ́ inú kòkó, tọ́jà gbé wa ó di maternity. Oògùn tálábíyamọ máa lò, wọn á ti kó fún. Ohun gbogbo ń lọ dédé. Lẹ́nìí, àwọn maternity yẹn, tẹ́ bá débẹ̀ lẹ́nìí, ẹ̀ lè rí kankan. Ìmíì wọ́n ti sọ di ilé gbígbé. Maternity ọ̀dọ̀ mi gbà yẹn náà, kí àwọn ètò kúrò ńlé bójúbójú lókùtà ń ṣe ń bẹ̀ níbi tí Nàìjíríà bá yé wa dédé.
Bójúbójú olóró ń bọ̀, ṣé kí n ṣí ṣí. Àwa bẹ̀rẹ̀ sí sá sínú yàrá yẹn torí wọ́n kọ́ báyìí tó máa lùpù mọ́ra wọn ni. Wọ́n kọ́ bí ọ́fíìsì àwọn òyìnbó, bí ward tó máa ilé bí mẹ́fà ọ̀ méje náà kọ́ bẹ̀ tó kún ní funfun dáadáa. Agbójúba ní. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ làwọn òyìnbó yẹn lọ lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí Nàìjíríà bẹ̀rẹ̀ sí tó ń gbá Yorùbá ní ìkó lórí. Everything tí àwọn bàbá wa ṣe ń lẹ̀, Nàìjíríà ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Maternity tí àwọn ènìyàn ń bímọ sí wọ́ọ́rọ́wọ́, ó di kọ́mọ àwọn ọmọ iléèwé kan ti school dé, kọ́ lọ́ máa ṣe bójúbójú ń bẹ̀. Ẹni bá jọmọ ọmọ abúlé, a máa ń pè kíní kan ní àárín, a lọ máa tààrin ń bẹ̀. Wọ́n torí ohun gbogbo kodò mọ́ wa lọ́wọ́. Àwọn àgbààgbà kan náà sì ń sọ wípé Nàìjíríà go good. Ẹja máa rọrí mọ́ lórí rọrí mọ́ rọrí mọ́ tá ń pariwo yẹ làpò wọn fi ń kún. Tí gómìnà state mi lẹ́nìí bá wúkọ́ lẹ́nìí, tó bá tún dọ̀là tó wúkọ́, tó bá tún dọ̀tún láyé, ẹ kàn máa gbọ́ pé gómìnà ti wà ní London or France ni. Ìgbà yí Awólọ́wọ̀ kò rí bẹ́ẹ̀. Nígbà tí Yorùbá wà, àwọn òyìnbó yẹn tó ń wá. Bàbá kan sọ ìtàn fún kan fún mi ní last 2 weeks. Àwọn òyìnbó ń wá láti abroad wá ń ṣe operation ní ilẹ̀ Yorùbá nígbà tí Yorùbá sì ń jẹ́ Yorùbá. Wọ́n ń wá nígbà tí Yorùbá sì ní ètò ìlera ní African country. Wọ́n ń wá sí ilẹ̀ Yorùbá létò ìlera wa òun dà lẹ́nìí àwa àrímọ́. Ṣé wọ́n ní kí Yorùbá máa padà sẹ́yìn ni nígbà tí gbogbo àwọn ẹ̀yà tó kù tán ń lọ wájú, tán ń lọ wájú? Nàìjíríà wa mú ọkọ̀ títí wa, wọ́n fi ojú wọ́n kú sẹ́yìn, wọ́n fi ẹ̀yìn wọ́n ṣe wájú. Àwa náà wá ń wakọ̀ wáyé wa padà sẹ́yìn. Ẹ rí àwọn India yẹ plàpọ̀tọ̀ máa ń wọ̀ yẹ á funfun lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ kẹ́kẹ́kẹ́. Táwa bá fẹ́ lọ tajà fún wọn, wọ́n máa ní pé ká kọ́ wọn ní èdè wa. Àwa máa fi gbowó lọ́wọ́ wọn. Àwa ọmọ olójú kòkòrò, àwa náà máa wọ oúnjẹ India láti jẹ. Wọ́n á rí wa gẹ́gẹ́ bí Ọlọ́run gbà yẹn lọ́run nígbà tá a bá ń sọ èdè, especially tá a bá bẹ̀rẹ̀ sí sọ èdè Èkìtì wa. Kì í ṣe pé wọ́n fi pa ìtàn fún mi, ohun tí mo rí ni. Ilé bàbá mi ò jìnnà sí health center yẹ tìtúndí igbó ló wà ń bẹ̀, kò fọ́ṣọ̀ mọ́. Ìgbà yẹn tó bá gbé èèyàn wọnú general hospital, ẹ̀mí kẹ́mẹ́ ẹ̀ má bọ́ ni, bóyá ó l'accident, kí ẹ̀mí ẹ̀ má bọ̀ náà kọ́kọ́ máa lé lẹ́nìí. Bí ẹni tó gbé wọnú hospital nù, tó bá ti ṣe báyìí, wọ́n yìí máa béèrè pé ẹ máa gba káàdì, ₦10,000 lówó káàdì ẹ yáyáyá. Káàdì yẹn náà kọ́kọ́ máa gbà. Ẹ lè wá gba káàdì tán, ibi tí wọ́n ti kọ́ káàdì lọ́wọ́ kan ti rí pé ẹni yẹn ti kú. Wọ́n á jẹ́ ká ẹ sanwó káàdì yẹn tán ká tó wá sọ fún mi pé ó ti lọ. That is Nigeria for you. N tí Nàìjíríà sọ Yorùbá dà nìyẹn o. Free education another, ètò ìlera another. Kí ló gbà lọ́wọ́ Yorùbá? Kí ló dé? Kí ló sọ Yorùbá di alánìkiri? Kí ló jẹ́ kí ohun gbogbo alábàjọ ọ̀dọ́ kú, alábàjọ obìnrin ń bóyún kú, alábàjọ eku òkè bí eku? Àwọn bàbá ìgbà yẹn, bàbá bàbá 60, 70, wọ́n á jí pépépépé torí pé ìwòsàn ọ̀fẹ́ ni. Ẹ̀yin tí mo ń bá sọ̀rọ̀, ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ mi, ẹ wá ní kán wá lọ sí state yín kọ̀ọ̀kan tó wà nílẹ̀ Yorùbá, kán lọ máa wo health center yẹ, kán lọ máa wo general hospital. Ohun tó bá bá bọ̀ ńbẹ̀, kán wá fún yín lésì. Ṣó ń tẹ̀síwájú ni àbò ń padà sẹ́yìn? Kò sí ní tá à ń pè ní ìwòsàn mọ́. Health center Ní ilẹ̀ Yorùbá lẹ́ni ti di ilé ikú. General hospital ó ti di ilé àrùn. Dókítà tó fẹ́ attend sí ẹ níbi tí Nàìjíríà sọ wá dé, our all Yorùbá general hospital, ẹ lè rí oògùn bẹ́ẹ̀. Wọ́n ṣe oògùn tó bá wà ní general hospital, tó bá ní kálá ìṣọ̀ lọ rà á, tó bá ti gbé wọ́n á kọ́ fún yín. Ó wà nínú hospital yẹn o. Dókítà tó kọ́ fún yín á wá fún yín ní air paper pharmacy tó ti fẹ́ kẹ́ ẹ̀ rà á, òun ló ní. Tẹ́ bá ti wá lọ ra oògùn yẹn tẹ́ ẹ dé, receipt tó fún yín ló kọ́kọ́ máa wò. Tí ò bá ti jẹ́bi tó fún yín ní anífẹ́kì lẹ́ lọ́ra, kò ní gbà lọ́wọ́ yín. Tó bá dẹ̀ jẹ́ pé inú general hospital yẹn ló ní pharmacy yẹn wà, owó tán máa tà fún yín, ẹ̀rù máa bà yín. Àwọn dẹ̀ rèé, bórí fífọ́ bá fọ́ wọn lásán níbi tí a níbi aago mélòó ló lù lọ́dọ̀ wa ń sìn? Aago 10 ti kọjá ìṣẹ́jú 4. Torí bá fọ́ wọn lásán, wọ́n ì máa dé London lálẹ́ yìí. Àti dé France kò rọ̀ wọ́n lọ́rùn. Health system wa, wọ́n ti bàjẹ́. Ṣá ń lọ síwájú ni àbá ń padà bọ̀ sẹ́yìn? Ọ̀rọ̀ Yorùbá dàbí ọmọ tí bàbá ẹ̀ kọ́lé tó dára fún. Ó kọ́ ilé, wọ́n ti ṣe window burglary, wọ́n ti kùn, wọ́n ti lẹ marble, wọ́n ti lẹ tiles, solar orí ẹ̀ ti ṣe wọ́n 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 24 hours ní, kò sí pé iná lọ. Oúnjẹ ti wà nínú store, oúnjẹ tó lè tí ọmọ ènìyàn lè jẹ fọ́dún bíi 2, wọ́n á ti load ẹ̀ mbẹ́ kó jà máa kó máa dayé bí èèrà inú ṣúgà ni. Mọ́tò wo ló wà? Wọ́n ti mọ́tò ti wà nínú ọgbà. Bàbá ẹ̀ ti ṣiṣẹ́ tó dálẹ̀ fún wọ́n ní pẹ̀lẹ́ ọmọ mi, wọ́n wá gbélé lọ́wọ́, máa jayé orí ẹ lọ. Ọ̀gẹ̀dẹ̀ kú, ó fọmọ rẹ̀ rọ́pò, máa jayé orí ẹ lọ. Bólóde ò bá sílé, ọmọ ẹni ní wọléde ni, máa jayé orí ẹ lọ. Iná kù fẹ́ẹ́rú bojú, ọmọ mi, ọmọ mi jòjòló, torí rẹ mò ń gbé ń ṣiṣẹ́ jòjòló, máa jayé orí ẹ lọ. Wọ́n gbélé lọ́wọ́. Ọ̀tá yẹ dẹ̀ wá. Ìwọ ṣé wọ́n ní bàbá ẹ̀ ṣe lè fún? Ó kọ́kọ́ gba mọ́tò nídìí ẹ̀, wọ́n gba mọ́tò nídìí ẹ̀. Ó tún dọjọ́ kejì, ó tún wá pé à ìwọ ọmọ kékeré iná kó solar lè wá. Ó gbogbo solar nílé yẹn, wọ́n yọ lọ kẹrẹkẹrẹ kẹrẹkẹrẹ, wọ́n yọ àti window àti burglary àti lẹ̀kùn ilé yẹn gan, wọ́n kárúbì yẹn. Ó wá wà nínú ilé àlàpà. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Yorùbá wá fi ìgbádùn. Ọba kan wà lẹ́kọ̀ọ́ nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, tá a bá ti ń ta draft ní lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run fún ọba yẹn ní ọ̀rọ̀ ìṣítí. Àmọ́ máa ta wájú draft níwájú ilé ọba, ayò ọlọ́pọ́n. Àwa jókòó sọ́dọ̀ àwọn tó ya rẹ̀ pọ̀ yẹn, gbogbo àwa tó wà ń bẹ̀ ló máa ra nǹkan fún. Mi ò fẹ́ kẹfà ayò ọlọ́pọ́n yẹn lẹ̀ ń tá àjogún lọ́wọ́ àwọn bàbá wa yẹn nìyẹn. Àwa máa máa sọ ìtàn. Níjọ́ kan bàbá yẹn sọ ìtàn yẹn, láti gbà yẹn mi ò lè gbàgbé. Mi ò ní dárúkọ àwọn, mi ò ní dárúkọ ọba yẹn, káwọn ẹni bí mọ́ lọ wọ́n lọ bu ẹni ẹlẹ́ni mọ́lẹ̀. Bàbá yẹn ní tó dára ni pé kẹ́nìyàn kó máa pa ìtàn ìyà nínú ọ̀rọ̀. Ẹ gbọ́ mi dáadáa, kí ènìyàn kó wà nínú ọ̀rọ̀ kó máa pa ìtàn pé a láti ojú ẹlẹ́gba mo ti fẹsẹ̀ rìn dé Kòròdú rí, iṣẹ́ tá a wá lọ àtúrí. Láti Ìbàdàn mo fẹsẹ̀ rìn dé Èkó. Níbo la ti fẹ́ rówó mọ́tò? Tá a bá ti mú gàrí láàárọ̀, ó tún lọ́jọ́ kejì. Ṣùgbọ́n lẹ́ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń jẹ àjẹyó, kò sí mọ́tò tá a fẹ́ gùn tá a lè gùn. Bàbá yẹn ní ìtàn tó yẹ kéènìyàn máa pa nìyẹn. Ó ní kò dára kéènìyàn máa pa ìtàn ọrọ̀ nínú òṣì, kéènìyàn kó máa pé àkísà náà ti lò gbàrí.
Láyé regular Benz mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo rà àti at the same time. Nígbà tí Damask sì ń jẹ́ Damask, nígbà tó Olúwọlé sì ń jẹ́ Olúwọlé, tó bá rí record tí Ebenezer Obey ṣe ń gbà yẹn lọ́hùn, I.K. Dairo ni, Sunny Adé ni, àwọn Barrister Kollington yẹn máa ń jà lé mi lórí ni. Màmí, aṣọ ìòpé méjì mọ́. Ó pa ìtàn ọ̀rọ̀ nínú òṣì. Exactly ìgbé ayé tí Yorùbá ń gbé nìyẹn. Ó pa ìtàn ọ̀rọ̀ nínú òṣì. Sometimes ago, ní ìgbà kan rí, we have standard health facility, standard one, but today ìṣirò ló bá dé. Ní ìgbà kan rí, àwọn African country, foreign country, wọ́n wá ń ṣe operation ní ilẹ̀ Yorùbá torí pé we have quality, but today ìṣirò ló bá dé. Ṣé à ń lọ wájú ni àbá ń padà sẹ́yìn? Ṣé à ń lọ wájú ni? Those people, a Yorùbá indigene that still believe in Nigeria. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ ẹ béèrè pé, are we moving forward or we are going backward? Àwa ń pa ìtàn ọ̀rọ̀ nínú òṣì. Nígbà kan rí, ṣebí àwọn Ghana sóbàtà máa ń ṣe lọ́dọ̀ wa ń bí báyìí, àwọn ló ń bá wa sóbàtà wa, ó ti dìtàn. Ghana kan ti fẹ́ máa lé ọmọ Yorùbá wálé. Ní ìgbà kan rí, àwọn Gambia la máa fi ṣe àgbàdo lọ́dọ̀ wa ń bí báyìí, ó ti di ìtàn. Ní ìgbà kan rí, àwọn ọmọ Togo la máa fi ṣọmọ ọ̀dọ̀ ní bíbá yìí, brother mi, mummy mi, ó ti di ìtàn. Are we moving forward? Ó ti di ìtàn. Lóko bá mi ní fọ́ọ̀ṣì jẹ́ oko pàákúta ẹ̀rí àwọn ní ìgbà yẹn lọ́hùn, àwọn bàbá yìí a máa ṣọ́ wa ní bàbá Ọlánìmọ́yè, bàbá Dáàní, àbálọ́dẹ, wọn a máa ṣọ́ wa ní. Tábà ti ń bá àwọn àgàtúyẹ, àwọn Gambia, tábà ti ń bá wọn ṣeré, wọ́n ti mọ̀ pé kókò la fẹ́ jẹ. Wọn àwọn òde fẹ́ ká jẹ kókò nígbà tó ń jẹ tó dára wà, kókò níbi tí iṣu gidi wà. Torí àwọn yẹn, nígbà tó bá ṣe kókò wọn tán, ewé kókò náà tó máa tẹ̀ nígbà tẹ́nìyàn bá tẹ ìkàn náà fi po díẹ̀ sí fẹ́ẹ́rẹ́fẹ́, òun náà máa fi jẹ kókò ọ̀hún. Ọmọ kékeré, kò sọ ọmọ kékeré tí ò lójú kòkòrò. Àwa dúró, iṣẹ́ tí a lè bá ìyá wa ṣe, à lọ máa bá wọn Gambia ṣe kán lè fún wa ní kókò àti ewé kókò jẹ. Tó bá ṣe wọ́n sí ewé ẹ̀gẹ́, ayayayayaya, ewé ẹ̀gẹ́ á máa dùn. Ẹ má dá òtún ẹ o. Àwọn Gambia ń lé ní wọ́n ti ń lé ọmọ Yorùbá kó ní get out, get out of my country. Ṣé à ń tẹ̀síwájú ni àbá ń padà sẹ́yìn? Ẹ̀já jọ bira wa léèrè, ẹ̀já jọ bira wa léèrè. Ọmọ Yorùbá tó ṣe pariwo wọ́n Nàìjíríà, Nàìjíríà go better, Nàìjíríà máa dáa, Nàìjíríà go good, níjọ́ wo? Ká tiẹ̀ láròjinlẹ̀, ká ní àròjinlẹ̀. Must be God bless you. Ká ní àròjinlẹ̀. Ká wọ́n ní tọmọdé bá ṣubú, á wo wájú, bí àgbà bá ṣubú, á wẹ̀yìn. Ó nítumọ̀. Ọmọdé tó ṣubú, ó ń wo wájú bí àwọn tó máa fi ṣẹlẹ́yà wà ń bẹ̀. Tí ò bá tilẹ̀ tó máa fi ṣẹlẹ́yà, ẹni mọ́ máa dìde pìm, ó lọ nílọ títí ẹ̀ nìyẹn. Àgbà tó ṣubú tó wẹ̀yìn wò, ohun tó gbé ṣubú ló fẹ́ wò. Tó bá jẹ́ gbogbo ọ̀nà ló kọ lẹ́sẹ̀ ní tí àdá bá wà lọ́wọ́ ẹ̀, á gé kó má bàa tún ṣe lò sí ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀, tàbí gbà tó bá tún padà bọ̀ kí gbogbo yẹn má tún gbé ṣubú. Olùṣọ́gà yàwó ẹ̀kọ́, kí ló dé tí pé ojú kan náà ní Yorùbá wà bí omi adágún since 1959? Ojú kan. Ọmọ tá a bí ní 1959 lẹ́nìí á ti di ọmọ 64 years. Ó ti kúrò lọ́mọdé o, ó ti dàgbà o. Tó bá.
Jẹ́ ọmọ tó yádi ní bí àṣà Èkìtì, á ti rí ọmọ ọmọ. Kí ló dé tó ń pa ìtàn wa run lójú wa? And àwọn tó yẹ kó dìbẹ́ ní ilẹ̀ Yorùbá, they support them, nítorí pé ibi táwọn ti ń rí owó nìyẹn. Ẹni tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ tán ṣáá. Mo kọjá Ìbàdàn, mo rí ilé kan tó ga gògòrò nìbàdàn. Wọ́n wá sọ wípé ilé yẹn ni ilé àkọ́kọ́ tó ga ní ilẹ̀ Nàìjíríà, first one in Africa. Bó ló ṣe rí? Èèyàn kan sọ fún mi pé radio station, television station, first in Africa, how manage? Òun wá dà lẹ́ni kẹwàá kẹrin ìtànbọ̀lẹ̀ pé wọ́n ti gbà lọ́wọ́ Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá dà, ó ti dàbí ohun tí mo sọ yẹ, bàbá tó rìnrìn àjò tó ní pé àjò tó ń lọ yìí, àlọ ìbọn ní ọjọ́ ọjọ́ alẹ́ ti dé, tó kọ́lé tó dára fún ọmọ, tó ṣílẹ̀ṣọ̀ tó dára. Nígbà tí bàbá lọ tán, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n tún ilé yẹn tí àtàbẹ́sítọ̀sì tàbẹ́sítọ̀sì ní bó jẹ́ POP náà ṣe ni wọ́n ṣí gbogbo ẹ̀, tìrúfì tìrúfì náà ṣí. Ọmọ onílé ọlọ́nà wá sun ilé tí ò ní lẹ́kùn. Bí òjò bá rọ̀, á pa mọ́ bẹ̀. Bí òòrùn bá ràn, á pa mọ́ bẹ̀. Bí ejò bá wọlé, á gẹ́gẹ́, torí wípé kò sí security fún mọ́. He have nothing to cover himself again. Yorùbá, níjọ́ wo la fẹ́ ṣe léyìí dá? Níbo la ń lọ? Èyí kò yẹ kí ìran Yorùbá máa jìyà. Ẹ jẹ́ káwọn àwọn tí ò gbọ́, ẹ jẹ́ kán gbọ́. Àwọn tí ó mọ̀ tẹ́lẹ̀ ń bí ṣèkà, ẹ padà lẹ́yìn wọn. Àwọn tó ń lò yín, tán fi ọjọ́ alẹ́ yín ráre, ẹ padà lẹ́yìn wọn, ẹ padà lẹ́yìn wọn o. Wọ́n ti tú Yorùbá sí ìhòhò. Ìhòhò ní Yorùbá wà o. Ọlọ́gbọ́n ló lè yé. Tí n bá ní Yorùbá wà ní ìhòhò, kì í ṣe ìhòhò pé a ò ráṣọ wọ̀, ṣùgbọ́n ìhòhò la wà. Everything tí àwọn bàbá wa fi gbogbo ọjọ́ ayé wọn ṣe pátápátá ní Nàìjíríà ti gbà. Company lẹ́ ń wò yìí tí àwọn Awólọ́wọ̀ dálẹ̀, òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí. Ṣé ẹ̀ ń wo orúkọ ẹ̀ látòkè désàlẹ̀? Ṣé ẹ̀ ń wò? Ṣé ẹ̀ ti rí? Ṣé ẹ̀ ń wò? Àwọn company nìyẹn o. Nígbà yí Awólọ́wọ̀ ni o. Ṣe rí ẹni tó ní mọ̀ nígbà yìí? Nígbà tó dé 60, ó ní and so on and so on. Ìyẹn ni pé kò lè ká tán. Ẹ wá wo headline yẹn nígbà yìí. Ṣé ń wo? Wọ́n ní some of the Awo's achievement from 1952 to 1959 is no more. Before independence of Nigeria, before independence of Nigeria, Yorùbá ti ń ṣoge ká tó ṣoge. Yorùbá ti ń lògbà káwọn tó lògbà. Òun dalé ní we are nothing. Ìgbà táwọn bàbá wa ti ń gbélé onípáànù, àwọn ń gbélé oníbambú, but lẹ́nìí Yorùbá ti padà sílé oníbambú, àwọn ti ń gbélé oníkíni, onímábù, because wọ́n fẹ́ kí àwa tòde òní ká mọ iṣẹ́ ribiribi táwọn bàbá wa ti ṣe é lẹ̀. Àwọn tó dẹ̀ mọ́ láàrin wa, wọ́n ti fi oil block, wọ́n ti fi bàyé wọn jẹ́. That is why you see them working against our own origin. Àwa alépo bọ̀tá àjèrè epo, a ní gold, wọ́n ìjà jèrè gold. Bàbá kan sọ fún mi, ọlọ́kadà ni, ọlọ́kadà tí mo gbélé ní níbi tí mo ti ń rìnrìn kiri domi kiri àti ṣubú lórí ọ̀kadà níbi torí pọ̀nà òdá ni o, àti ẹ̀wẹ́mí awẹ́mí ẹ̀rọ̀fọ̀, ó fọ́ mi mọ́nú ẹ̀rọ̀fọ̀. Ó wá ní ha, bàbá wọn dẹ̀ sọ wípé a ní bitumen, alókùúta tá a lè fi ṣe ọ̀nà, kí ló dé tí wọ́n fi ṣe? Mu ní ẹja béèrè lọ́wọ́ wọn, ẹja béèrè lọ́wọ́ wọn.
Kì í ṣe pé wọ́n tún fẹ́ lọ kó ọ̀dà wálé láti ìlú òyìnbó, torí ẹ̀ ní gbogbo ọ̀nà ilẹ̀ Yorùbá ti bàjẹ́. Ní Àgbábú, we have bitumen there. Fúlàní ti ń wà. So called leaders, they keep quiet torí pé ìfẹ́ ti ara wọn nìkan, wọn ò fẹ́ kójú ẹ̀yìn ó là. Ẹ padà lẹ́yìn wọn. Ìrìn àjò sí orílẹ̀-èdè wa, padà sí orísun wa. Mo sọ ní àná bí àná àbí ìjẹta ni, láti bọ́ nínú ìgbèkùn. Tí Yorùbá bá fẹ́ bọ́ kúrò nínú ìgbèkùn, a gbọ́dọ̀ pààrọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀. We must reject so many things. Number one tí a gbọ́dọ̀ reject, olórúkọ burúkú, embargo ló jẹ́ nínú ayé Yorùbá. Embargo, orúkọ burúkú yẹ Nàìjíríà. Our forefather, wọ́n bí wọn as a Nàìjíríà. Ṣèbórúkọ bàbá wa ló yẹ ká heritage. Wọ́n ti gbá wa kúrò nínú orísun wa, wọ́n wá gbé wa sínú orísun tí ì ṣe titi wa. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn, ìyá mi Yétúndé Mọ́nísọ́lá Alágójú Kẹ́hìndé, adára fún yín, màá mi ojú òní tì í. Wọ́n ti gbé wa kúrò, ẹgbẹ́ àbẹ́ ìdáhùn, nínú orísun wa. Àwọn bàbá wa, wọn ò bí wọn, wọn ò bí wọn. Ẹ gbọ́ dáadáa, wọn ò bí àwọn bàbá Yorùbá as a Nigeria. We are not a Nigeria. Orúkọ yẹn, tá a bá fẹ́ bọ́, we must reject that name totally, condemn that name. Ìgbèkùn lórúkọ yẹn jẹ́. Màá tuntun sọ lálẹ́ yìí, nígbà yí àwọn bàbá wa tán bá bí ọmọ lẹ̀, ojókùnrin ojóbìnrin ni, wọ́n á lọ yẹ̀ wò. Ẹ̀sẹ̀ yàrá tó bá jẹ́ ọmọ tó mú orúkọ àbítọ̀run wá, wọ́n á lọ wo àkọsẹ̀jayé ẹ̀. Nígbà tá a bí Yorùbá, tá a wo àkọsẹ̀jayé Yorùbá, wọ́n ní Yorùbá ò gbẹ́dọ̀ gborúkọ àjòjì láàyè. Orúkọ tí wọ́n sọ Yorùbá, wọ́n ní kò gbẹ́dọ̀ gbà, but àti gbà o, àti gbà Nàìjíríà. Adẹ̀yìírí ìyà yẹn lójoojúmọ́ gan. À ń jẹ́yà o, imported one, authentic ìyà gidi pọ́nbélé, ìyà tó ní NAFDAC number. Ọmọ onílé ọlọ́nà, tá a bá fẹ́ bọ́, that name, we must reject it. That name called Nigeria. We have so many youth graduate, no work. Àbí ẹ tún ní kó lọ kọ́ṣẹ́, ó tún kọ́ṣẹ́ tán, kò sọ́nà. Àwọn tó ń ṣe tílọ̀ lẹ́nìí, wọ́n máa ń ṣe méjì pé à ìjọba mà ní ibi tó ti san 3,000 tẹ́lẹ̀, ó ti di ₦50,000. Mo ní congratulation. Ibi tó ti san 2,000 tẹ́lẹ̀, commerce láwọn máa gba ₦50,000, local government láwọn máa gba ₦50,000, internal revenue ₦50,000. Mo lè lò ní gbogbo ẹ̀ jẹ́ papọ̀, wọ́n ní ₦45,000. Mo ní ìkà ni wọ́n, aláìdáa ni wọ́n. Ó yẹ kó fi 5,000 sí kó pé ₦50,000. Ṣèbí a wí ẹni irọ́ ẹnu wa ń rùn. Ó yẹ kó kúkú bá yín balance ₦50,000. Lẹ́yìn ìgbà yẹn, ẹgbẹ́ fẹ́ ṣe gbá, gómìnà wa ń ṣe birthday, ẹgbẹ́ tí lọ gbẹ́dọ̀ fún ní ₦3 million. Ẹni tó kówó yín jẹ, ẹni tó pẹ̀tọ́ yín dùn yín. Àìdẹ́sà máa dá 5 million. Tí lọ pọ̀ gan o, ó yẹ kí tí lọ lè fún ní kó lè fún Mr. Gómìnà ní ₦8 million tó ṣe birthday. Wọ́n wá yẹn lẹ́nu bíi mẹ́jọ lọ́bẹ̀. Wọ́n wá ìtẹ́lẹ̀ aṣọ ẹ̀yà ń jẹ́ o, kòrónjẹ àná jẹ́ o. Àwa gbégélé gẹ́ngẹ́ abọ́rẹ́sì kan ní àwọn àgbà lọ́wọ́ mẹ́rin. Ẹ jí lọ́jọ́ kankan, ronú jinlẹ̀ pé àwọn bàbá yín sọ fún yín ń gbà yẹn lọ́hùn. Orú àwa yìí, arúgbó ara náà fi bí èmi, arúgbó ara.
Inú oko kòkó náà dẹ̀ bí èmi sí. Mo lè proud of it. Inú oko ajé náà bí mi sí, torí ẹni mo fi mọ̀ pé máa rí ajé jẹun. Éèjì tí ìyá mi gbà bí mi, obìnrin mi bá dánwò wò lé ní ọ̀run làlá ni. Dókítà gan fi ṣe experience. Wọn á kọ́kọ́ bu pé ẹ dàgbà tó yẹ sí ń dóko, ẹ̀ẹ́dẹ̀ fọ́kọ́ dídó lẹ̀ fáwọn ọmọ yín. Wọn á bu bẹ́ẹ̀ láyé ẹjọ́ wọn àná, àwọn ìyá wa ń farúgbó ara bímọ níbi tó ń ba ayé Yorùbá jẹ́ dé. Kò sí ètò ìlera mọ́. Wọ́n ti sọ Yorùbá sí kólóbó. Ẹ jẹ́ á ronú jinlẹ̀. Bí èní ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Mò ń lọ lénìí, màá tún padà lọ́la. Yorùbá wípé bó ti wù kí a ṣe lọ́lá tó, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ojú títí wa lọ. We are today, àwọn ọmọ wa lọ́la. Bó o la ṣe fẹ́ kí ọjọ́ ọ̀la wa rí? Ẹ̀yin náà tẹ̀sán mọ́ kájọ rìnrìn àjò Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ní òtítọ́ àti lódodo. Àwọn tọ́lọ́run ọba mi kó kọ́kọ́rọ́ dàn lé lọ́wọ́, bàbá Professor Banji Akíntóyè, ajíhìnrere Professor Banji Akíntóyè tó ń kéde ọdún ìtẹ́wọ́gbà fún ìran Yorùbá, ajíhìnrere Sunday ọmọ Adéyẹmọ tó ń kéde ọdún ìtúsílẹ̀ fún ìran Yorùbá pé ọ̀nà àbáyọ kan nìyẹn, to reject that evil name called Nigeria, to reject that evil name called Nigeria, to reject that evil name called Nigeria. God bless you. Revelation tí mo gbà lénìí ló ànàmọ́jú èní ẹ̀ gbọ́ lọ́la. Kábìrì pàdé. Àṣírí yín ò ní tú, ọ̀tá yín ní ó ṣẹlẹ́yà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló máa rí. Aṣọ funfun yìí tẹ̀ láwùjọ àwọn ẹni rere, láwùjọ àwọn olóríire. Ẹ̀ ní tí ẹ̀ ní tẹ́. Ọ̀la ọjọ́ ìsinmi, Olódùmarè yóò fún yín ní ìsinmi yíká, ẹ̀ ní tàràkà. God bless you. Please help me subscribe to my YouTube channel, Baba Ekiti TV. Ẹ dẹ̀ follow mi lórí Baba Èkìtì Media. Yóò dára fún yín. Àrán la máa dá, Ọlọ́run ọba ò ní jẹ́ àdáràn. Good night. God bless you.